Àwọn àrọ́mọdọ́mọ ẹbí Fùsẹ̀ńgbùwà nílùú Ìjẹ̀bú-Òde ti péjọ láti gbé Ọ̀túnba Lateef Owóyẹmí kalẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí tuntun ilé ọba náà láti inú ìdílé tó kàn láti fa ọba tuntun Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú kalẹ̀. Ìpinnu yìí ni wọ́n ṣàfihàn níbi ìpàdé ìṣọ̀kan àti ìbáṣepọ̀ ilé ọba náà tó wáyé ní gbọ̀ngàn Ọba Adésínbọ̀ Túnwàṣe ní ìlú Ìjẹ̀bú-Òde. Akọ̀ròyìn wa Gbémilékè Ọ̀dẹ́bọ̀ jábọ̀ ìròyìn wípé àwọn ọmọ òye ilé ọba Fùsẹ̀ńgbùwà nílé lóko àti lẹ́yìn odi ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà tó fi dé orí àwọn ọba aládé. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà.
Nínú ìpàdé náà la ti rí àwọn ọmọọba lọ́kùnrin àti lóbìnrin ti ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tó wà nínú ìdílé oyè yìí, tó fi mọ́ àwọn ọba aládé àti àwọn ìjòyè ìlú jákèjádò ilẹ̀ Ìjẹ̀bú. Níbẹ̀ náà la ti rí Báàgbìmọ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf. Nígbà tó ń bá àwọn àrọ́mọdọ́mọ sọ̀rọ̀, olórí ẹbí àná ti ìdílé oyè náà, Ọ̀túnba Kúnlé Hasan, dúpẹ́ lọ́wọ́ wọn fún ìgbárùkùtì wọn nígbà tó fi jẹ́ olórí ẹbí. Ó tún wá ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olórí ẹbí tuntun láti rí wípé ìdàgbàsókè dé bá ìdílé oyè náà. Lára àwọn ọba aládé tó pèsè sí ìpàdé náà ṣàlàyé pé yíyan olórí ẹbí tuntun náà jẹ́ ìgbésẹ̀ pàtàkì fún ìrẹ́pọ̀ àti ìdàgbàsókè ìdílé náà.
Mo sọ pẹ̀lú gbogbo ẹnu pé kò sí ìdílé ọlọ́ba tó ní àwọn lọ́balọ́ba tó ẹbí wa yìí, and a dẹ̀ ti rí ń bì lẹ́ni pé ibi tí àwọn àgbàlagbà bá wà, nǹkan ò ní bàjẹ́. Sọ Ọlọ́run ọba tó dúró tì wá, tó jẹ́ kí lè ṣeé ṣe, mo nígbàgbọ́ pé ó máa dúró tì wá so that nǹkan tí àwọn ará ayé, àwọn Yorùbá àtàwọn Ìjẹ̀bú pàápàá, nǹkan tó ń ní lọ́kàn pé a máa ṣe, ìdílé yìí á lè ṣe.
Olórí ẹbí tuntun, Ọ̀túnba Lateef Owóyẹmí, dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ oyè ìdílé náà fún ìfọkàntán wọn nínú òun. Ó tún ṣèlérí láti darí ẹbí náà pẹ̀lú òtítọ́ àti ìṣòdodo.
Àgbà káwà pọ̀ òun ló yẹ wá o. Wọn Àwùjalẹ̀ máa ń sọ ní ejò ànìkàndájọ́ èrè jòjò òrè kan rè jòjò pa ìkẹjọ jáde, kíbára ẹ̀ jáde, kọ́yẹ́ ẹ̀ jáde tẹ̀lé, kọ́mọ́rẹ́ ẹ̀ jáde, kẹ́gbọ́n jáde, kóbìnrin ẹ̀ jáde, ilé màá lè tu kọ́ pé gbaṣọ́ máa sáyé jò. Ilé wa kọ́ kò ní jà túká o. Ọlọ́run máa gbàdúrà wa o. Èdè èdè nǹkan kò ní wá sáà ní wa mọ́ o.
Olórí ẹbí ìdílé oyè Fùsẹ̀gbùwà tí ó béèrè fún ìgbárùkùtì àti ìfọwọ́sowọ́pọ̀ wọn wá ṣèlérí fún gbogbo ọmọ Ìjẹ̀bú láti ṣàfihàn ọmọ oyè tó pegedé jùlọ láti gun orí ìtẹ́ Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, tí yóò sì ní àkọsílẹ̀ rere nínú ìwé ìtàn ilẹ̀ Ìjẹ̀bú. Kókó ìpàdé náà ni ìbuwọ́lùwé ìfọwọ́sowọ́pọ̀ tí àwọn àgbààgbà ìdílé oyè náà ṣe. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Gbémilékè Ọ̀dẹ́bọ̀ ló ṣe àtúpalẹ̀ ìròyìn.